Why not Denise Ado? Dia. Ma za inu ani wo. Aini se me ye. Jẹ́ za inu ani wo. Why not Denise? Monsieur opposé de Madame Priska Marlene Doe de Kpaglo Nyon. Wọ́n mú arúgbónú, àyìn ní sẹ́bẹ̀ mẹ́, gbogbo pẹ́ yín mama. Daje amule, lele je amule. Tia. Mada ode anyo sọ aglo, mada ode anyo sọ o. Why not Denise Ado? Why not Denise Ado? Why not Denise? Zainu ani wo, keno zainu ani wo. Bomu pe yo, Denise, bomu pe yo. Why not? Mana ke amule, da ke amule. Bose doble pa wọn, bose doble pa wọn. Dage amule, why not Denise, dage amule. Dia. Dada wula bo ganya pa yo. Dia. Ní gbogbo ibi ẹ̀ta ìbẹ̀nu rẹ̀ má jẹ́. Ọmọ ní Mata Denise, Victoria Manu. Yé bọ́gìrì yusege, yé bọ́gìrì yusege. Wọ́n na wẹ́ náà tó àná yún ẹ̀ jẹ́. Yóò ní sà yé yé yé, yóò ní sà yé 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 yé. Ado Marine Doe. Yóò sẹ́pọ̀ Marine Doe, yóò sẹ́pọ̀. Ma. Yìí sẹ́ ma yẹ, ana yìí sẹ́ ma yẹ. Yo. Anu bọ̀ wá o, kẹ́yọ̀, anu bọ̀ wá o. Jà. Marine Doe, la plus belle agi o. Jà. Yóò de yọ, why not Denise, yóò de yọ. Mọ̀nà. Le Marine Doe nu yóò de yọ. Jà. Wọ́n bó pé Yusufu nọ́mọ o, bó gbọ́n Yusufu nọ́mọ o. Marine Doe, ase mama. Gloire clé pour ase wẹ́gbà. Grâce à toi, les élèves ont eu des kits scolaires. Ase o mama. Maman Mariam Kofi, Gia Poissoubone, Marine Doe. Tu prends soin des orphelins et des veuves. Ase o. Papa Sami Badeni aux États-Unis, le père à Marine Doe. Tout est rien. Awa clé son bleu gba aidé. Marine Doe. Ase mama. Mada oni anyo sọ aglo, mada oni anyo sọ o. Ju ọmọ iná bọ yẹ ta ìbẹ̀nu o. Jíà. Wo, wo, wo. Dage amule, gbagba dage amule. Oh. Ju ọdọ wo, jà, ju ọdọ wo. Jíà. Ju ọdọ wo, jà, ju ọdọ wo. Denise ato, wẹ̀rọ Denise ato. Ma. Neida de amule, wẹ̀rọ Denise de amule. Baba. Mesadi gwa yo, so mesadi gwa yo. Mesadi gwa yo, baba, mesadi gwa yo. Wẹ̀rọ Denise ato, wẹ̀rọ Denise ato. Mana ge amule, na ge amule. Anna Johnson, Nancy Kofi, Elizabeth Kofi, John Martin Kofi. Babu ala jẹ amule baba. Jọdọ wo, ja jọdọ wo. Ọmọ mi di o, ja ọmọ mi di o. Ọ̀sẹ̀ dẹ́gbẹ́ bọ́ di o, ja ọmọ mi di o. Ja. Àwọn sàbò jẹ́ o, sàbò jẹ́ o. Ọmọ náà. Abẹ́ gbúgbó, abẹ́ gbúgbó. Wẹ́nu sẹ́kùn ni o, Denise sẹ́kùn ni o.
Abɔ findi. Lucas mi fọ́ọ̀gì Alfred Shayo yo. Ya. Oh, dake amule, babu ala ke amule. Misali gwa yo so, misali gwa yo. Bagwa la ke amule, deleza ke amule.